Mo ti rí ọ̀pọ̀lọpọ̀ comment lórí social media kankan àwí we are Yorùbás, kankan sí àǹtí àwí akémi ṣe Yorùbá okùnra ìrà akéra láti ibì kan. So mo fẹ́ explanation kékeré mo fẹ́ ṣe wọ́n à so wọn kí ni ra mú búrẹ́dì àwọn kó lómi àtàjẹ káàrọ̀ mọ́ bá ti ra gangan gan. And lóòótọ́ àbá ní any contrary opinion, ẹ jẹ́ á drop rẹ̀ sí comment section. Kíní kan máa kọ̀kọ́ fọ́ rí pé èsì ó bí odò ṣe fẹ́ ṣánra, ibo tí fẹ́ ṣánra tán àmọ́ nínú orísun. So odò nǹkan rẹ̀ rà wí torí wọn ṣàn líbìn àní búlíbìn dáadáa a èsì ìbí wọn ti ní orísun rẹ̀ ó bá sọ gbé orísun rẹ̀ ká ṣe kíní odò irú odò fẹ́ bí a ṣe kíní àgbẹ̀ lójú po rìn, àgbẹ̀ lójú po pátápátá. So mo fẹ́ kí yíyá nǹkan gẹ́gẹ́ bí tán àti àrọ̀bá wo research mo ṣe náà, mo gàdá pé Ilé Ifẹ̀ la ti ra. So mo fẹ́ ká wà a bit logically bin ó ṣe pé bàbá ra kan rà láti Ilé Ifẹ̀, ó sẹ́ńdà dọ́lí ilẹ̀ Yàgbà bóyá dọ́lí bẹ́ẹ̀ ogun ṣẹlẹ̀. So ó sẹ́ńdà ó pẹ́ kí ti relé, ó pẹ́ báwọn sẹ́ńdà relé ara NMB ní Ifẹ̀ kò ṣẹlẹ̀, ó yà agbára jẹun á gbogbo wọn kò jẹun náà àti fọ́n ká tán tẹ́yìn bí mú ṣe Ìyá Àgbà, Ìyá Àgbà, nickname rẹ̀ Ìyá Àgbà. So ìgbà wọn bá sẹ́yìn dé orúkọ nǹkan ti mọ́ ara ẹ̀yìn bẹ́ẹ̀ pẹ́ Yàgbà ara náà kí ṣẹlẹ̀ Yàgbà, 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 ẹ̀yìn bẹ́ẹ̀ pé Yàgbà wọn trend. So mo fẹ́ wà very a bit logically bẹ́ẹ̀ nǹkan kọ́ǹsì ó bàjá tán oníyànnà rẹ̀ ń fẹ́ fọ́n ká jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìkan ra ṣe ìlú kan ra occupy, èsì pé eléyìí ra occupy ìlú eléyìí, eléyìí ra occupy ìlú eléyìí, àjọdọ̀ papọ̀ rìn tẹ́lẹ̀. Mo sáfẹ́ wà logically gbìyànjú. Ok, mo sì àṣẹ ń gbọ́ pé Nupe náà ìyàn Tápà náà bá a já, so which means àti ibi ìjà yín gangan gan rí ọ̀nà tí fọ́n kalẹ̀ hey mọ̀jà ara tọ̀dẹ̀ síbí kíní kan mọ́mọ́ lè gbọ́n rè hey ilé àkó family rẹ̀ àlàtẹ̀dẹ̀ síbí nǹkan àròjà fọ́n kalẹ̀ Yorùbá do me èmi sá wà mo sá suggest eléyìí o, but yín mo fẹ́ ká mọ gbọ̀ngàn máa play video kan lọ́yìn video nǹkan á fọ ọba oríṣiríṣi lẹ́yà òkun yìí fọ ibà tira gangan gan. So kí yá so akéde Yorùbá ara ìrà o torí èdè rà predominantly the Yorùbá. Even though you have not traveled to any Yoruba land in Kogi State, wà á mọ ìbọn ìsìn fọ Yorùbá, wà á sẹ́yìn gbọ́ Yorùbá. So orúkọ ra náà Yorùbá rà ní. So ẹ mọ́ tí ìjáwé àkè ṣe Yorùbá ibẹ̀ ra ti ṣàn ra Yorùbá náà ní Togo, ìyẹn ìlú Sierra Leone, ìyẹn ìlú Benin Republic bẹ́ẹ̀ yàn kéwì hàn kì í ṣe Yorùbá, Yorùbá náà ń pè ràn torí ìyàn mórí sùn wọn èsì bọ́ sí ọba àfọ èdè libin táwọn kò sí pé ọba mọ́ra láti bẹ̀. So ẹ torí Ọlọ́run, ẹ wo fídíò yìí.
Ìlara Yàgbà ní Kogi State. Ẹgbẹ́ ìtàn agbórí pé Ọ̀yọ́ ilé wọn rí ọ̀nà àní tí ra ara mójókòó wọn sí ìlú Ẹ̀gbẹ́. Látẹ̀tì dé ibà ìyá lọ lọ́lọ́yìn àti kọ́dọ́ ní ibà ìpè àjọ̀dún ọ̀pọ̀ kónìbẹ̀ àrùn lódì àkónìbẹ̀ àṣẹ ti yàrá ibi àìká lọ lọ́lọ́yìn àìpé ìlú Ẹ̀gbẹ́.
I remember the other day we went to visit Oni. So someone saw my horse whip and just came to me. I said, "Ah," I said, "No, I know your origin. I know your ancestral home in Ile-Ife." So, but unfortunately, it was in a crowded place. I couldn't pin him down again because I told him, I said I would like to go and show me the place. So, though the minute he saw us, he knew that these people are his people from Ijumu. But there's our own, I started by saying that Olu Anthony Bangbayedo. I didn't say Oba Anthony Bangbayedo. So our own is distinct, and that shows that our origin, we have a place in Ile-Ife.
There's no doubt that we are Yorubas. We speak Yoruba language. We go to church and we are reading our Bible in Yoruba and we are singing Yoruba songs. So we are Yoruba. We are definitely not Hausa.
Bẹ́ẹ̀